Ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọ Olúkàfí production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ́láwọ̀ àìsàn fòníkúfọ̀ ládìde. Èèmọ̀ wò lú ọmọ ọba fárígà. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí. Ìyàwó ọba kájọ làrètí rojú kankankan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìndáwó Ifá, Peter Fatomilola, ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí ọmọ olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Sindemade, the Royal Craft.